Hello everyone, welcome to Toyeen Talks. Wow, not thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jẹ́ hello.
Hello ma.
Ṣe rí Abe?
Ẹ.
Ẹ ti mọ̀ yín pé ó wà bitter.
Fún kí ni?
Mọ̀ pé bó ṣe máa rí nì.
Kí ló ń bitter fún? Ṣé bá a sọ fún
Ṣe rí Abe? Ẹ kò má fojú ńláńlá wo gbogbo àwọn people ìlú.
Ńláńlá tájà wa ń lo òyìnbó. Tájà wa ń lo òyìnbó.
Ṣé bí bẹ́ẹ̀ ò bá ṣe mọ́, wàá máa lọ́lù ẹ̀.
Wẹ́rẹ́wẹ́ tí ò fàjà.
Owó làbọ̀rọ̀ máa bú gbogbo àwọn ẹlẹ́ni tó ń ṣẹ́ tó ń ṣe kìíní tó ń bú wọn. Tó bá rún ẹ síta, ó máa jẹ ìyàwó ní ilé ní Abe. Abe TV àbí kí ló ń jẹ? Tó o bá bá wọn ṣe mọ́, wọn tí ẹ fẹ́ fẹ́ ṣe mọ́, wọ́n máa lọ́lù ẹ̀. Owó ní ti gbogbo àṣírí tó lòun gbé jáde, ó kàn wá ta mọ̀ mọ́ má ta mọ̀, ó mọ̀ pé ojú ti là, gbogbo ọlá ti gbọ́n náà, gbogbo àtàmì èèyàn kan, ìyá kan ṣe ìyàwó ń sọ sórí, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Gbogbo nǹkan tó lóun yàn láṣìírí ìyá alágbo, ìyá alágbo ti nà ẹ́ blue black náà, gbogbo àṣírí ayé ẹ̀ ìyá alágbo sọ àbòsí láàrin yẹn, ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ fẹ́ wá ṣe ń bẹ̀ yẹn. Wo ẹ̀yin olórí burúkú jàtìjàtì.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé. Ẹ má ṣe pé. Ó lè change, ó lè yí wà padà. Ẹ má worry, ṣẹ́ gbọ́.
Lọ́dún wo ló fẹ́ yíwà padà?
Ogun ẹjẹ́ gbogbo omi ẹ fi wọ́n lẹ̀.
Ẹ já sọ bẹ́ẹ̀.
Àwọn tó fẹ́ dúró, ẹjẹ́ kan dúró, wọ́n ti dúró ọ̀nà Ẹ fi alágbólẹ̀ ti gbogbo àwọn tó wà ń bẹ̀ tán ṣe tán ṣàánú anybody.
Ẹ já sọ bẹ́ẹ̀. Ẹ, kí lẹ sọ?
Ẹ fi wọ́n sílẹ̀.
Nǹkan tí mo sọ ní pé
Ní tí òní ká wá gbèjà wọn. Títí ń parọ́ títí
ó ti ń gbé ìgbésẹ̀ yẹn.
Ẹ ó ti ṣe kinní jù.
Irú ẹ̀ tẹ́ wa lọ́rùn.
Tí ń gbé ìgbésẹ̀ yẹn, ṣé mo pé á ti bá a sọ̀rọ̀ ní ọ̀dọ̀
Àbòsí tó ń ṣe tẹ́ wa lọ́rùn ẹ kó ṣì dànù.
Ẹ ṣé mà.
Ọ̀ ó ti fi hàn tipẹ́tipẹ́.
Ẹ ṣé, yes ma.
Ọlọ́run tó
Òun àtọmọ mẹ́ga yẹn, àwọn méjèèjì.
Ẹ ṣé mà. Yes ma.
Ó dùn mí fún gan mo dẹ̀ ń.
Tẹ bá notice.
Mo rẹ̀ ń sọ fún un.
Sọ́dọ̀ àmọ̀rí mọ́. Ẹ pé kò wá sọ́dọ̀ àmọ̀rí mọ́.
Àlọ́dọ̀ àní ọ̀dọ̀ kinní ló lọ lánàá sẹ́ láàárọ̀ yìí ọ̀dọ̀.
Ṣe notice pé kò wá sọ́dọ̀ àmọ̀rí mọ́?
Kò wá mọ́ ẹ.
Torí ọ̀rọ̀ Lizzy tá máa ń sọ ń bẹ̀, ẹ pé kò wá síbẹ̀ mọ́.
Kò wá síbẹ̀ mọ́ nítorí pàǹsọ̀rọ̀ àmọ̀rí.
Tẹ bá notice, kò wá síbẹ̀ mọ́.
A dẹ̀ ti kúrò ń bẹ̀. You are lying.
Ọjọ́ tó wá yẹn kan tó wá condemn Lizzy ni.
You used to go to people inbox and beg for money.
Ẹgbẹ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ nípa àdótòṣì ńṣe ló ń yí tó ń yí àdẹ́dọ̀mídé, ó padà báyìí, ó mọ̀ pé gbogbo tá à ń sọ à ń kẹ́tò ìgbà la fi ń bẹ̀. Kálóni tó respect ara ẹ̀ ni ó yẹ kó just bá ṣe bẹ́yẹn kó respect ara ẹ̀ kó
Ó yẹ kó yẹ ó yẹ kó wà sí kó dẹ̀.
tó bá ti fẹ́ padà síbẹ̀ láti ṣe anything, just keep quiet.
Kó mo sọ fún un, mo ní òun ní láti ṣe, but you don't need to come out and be throwing tantrums. So ò ní ìdí gbogbo ẹ̀ náà.
Ohun tó lóun ò ṣe mọ́ ṣe bẹ́ẹ̀ lómi ti ń ṣe, ó tún wá bútà ju tiẹ̀ lọ. Ṣé bóun ò tiẹ̀ ń gbé picture màmá ẹnu màmá tó wọ́ gbogbo ẹ̀ náà kó pọ̀ bí màmá ṣe ń jó tó ń jó wèrè tó ń jó wèrè.
Mo ní kí n má dákẹ́ ní òkí mi ṣe ẹ̀ kúkú lẹ́sẹ̀ ní ṣe lákàlàkà lọ bọ́lọ́dẹ o.
Ẹja gbọ́ ìyá alágbo.
Ìyá alágbo yìí ó ní ọ̀rọ̀ burúkú lẹ́nu.
Ìyá alágbo.
Mo wá ní ìmọ̀ bóyá kí bá mi sọ fún
Àṣà Yétúndé ṣì wà ń bẹ mí wọn mo ṣe bẹ́ẹ̀ ti lọ nì.
Ó tún padà
tó fi dá mi lóhùn.
Wọ́n ní táwọn lè kó gírí lọ.
Ẹ máa gbọ́ tó fi dá mi lóhùn.
Ẹ kalẹ́ mà, ìyá mi, ẹ pẹ̀lẹ́ mà.
Eléyìí Abe, ìwọ fẹ́ ṣe manipulator.
Ẹ rọra mà.
Èmi tí mo lórí lọ́wọ́ èyí tó play láwọn náà ní tó bọ̀ play rẹ̀.
Manipulator.
Tó ti yẹ tí wọ́n bá níṣẹ́ lọ́wọ́, ò ní lọ kógbè, ò ní mọ̀ fọ̀ gbérí ẹ̀ ti burú.
Ah, owó làwọn tó máa ìyá alágbo, ìyá alágbo, ìyá alágbo, ìyá alágbo, owó làwọn tó máa ń kó gbẹ máa ń gbà. Ẹ fẹ́ mọ iye tí wọ́n ń gbà ní pàáwà. Àwọn tó ń kó gbẹ, owó náà ń gbà o. Nọ́ọ̀sì mà ni wọ́n.
Wọ́n ní ẹ̀ bá mi wọ́n ní.
Ìyá alágbo, ẹ má fìgbẹ́ bú àwọn aráàlú òyìnbó mọ́, iṣẹ́ nígbẹ́ o. Ìtẹ́lómi gbogbo àwọn tó ń ṣe COS tó ń wá tí kò tó ń talé, tó ń ta gbogbo property wọn, ìgbẹ́ náà wá kó, àbí wọ́n sọ fún yín ni? Ọ̀, ìgbẹ́ náà wá ń kó àwọn tó ń ṣe COS. Ọ̀, kíára náà ń ṣe ìgbẹ́ náà ń kó. Ìyá alágbo, ẹ má fi gbogbo ẹ̀.
Ẹ òun ló Abe ló fi rẹ̀.
Òun ló tanná wọ́rọ̀ òun mo mọ̀, ìyá alágbo mi ò, òun ló tanná wọ́rọ̀ o.
Gbogbo yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà ní
Tó lè fi bu náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Fi bu náà.
Abe ló tanná wọ́rọ̀. Abe, ṣe o ti rí báyìí? O ti kó bá gbogbo àwa tá a wà lóyìnbó.
Alágbo kì í ṣe ọmọdé náà. Wọ́n ní tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ìjà bí nǹkan kan ní téèyàn bá ní lóyún.
Ló máa fi bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ara àjà lẹ́yìn wà.
Àwọn tó kù àwọn tó kù
Àbí Bùnmi lákọ̀.
Ara àjà lẹ́yìn wà.
Ọ̀rọ̀
Ah, ó ga ọ. Ṣé o ti rí Abe? Ṣé o ti rí tó kó bá gbogbo wa báyìí? Ìyá alágbó, à ń gbọ́ yín jà.
Mi ní fún wọn ní nọ́mbà wúwà yìí torí wúwà yìí èso ọ̀tá mi, èèyàn dáadáa ní síbi tá a sì.
Bẹ́ẹ̀ ẹ̀.
Ṣẹlẹ̀ ní tó bá ti fẹ́ tẹ́ kò ní ṣaláì ní tẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tí ṣìgìdì bá fẹ́ ṣeré, tó bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé lọ sódò lọ wẹ̀.
Ó ti ń rìn sí bèbè ẹ̀, àwọn tó lẹ̀ lójú inú wọn ti pè kọ́, kò gbọ́ ni.
Kò gbọ́, kò gbọ́, torí èmi
Tó bá jẹ́ pé tó jẹ́ pé ojú táwa fi ń wò pé à pé ọmọbìnrin yìí pé kinní kan, but àṣẹ ẹni tó fẹ́ ẹlẹ́dẹ̀ tó fẹ́ fi rẹ̀ yí lẹ̀.
Ó ga ọ.
Honestly.
Ní ọmọlẹ̀ ni wọ́n bẹ gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọn á jábọ́ lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn án.
Tó bá fẹ́ bá àwọn èèyàn wà lórí ọwọ́
Àkànkẹ́, a ò mọ ohun wọn pé ó ṣe ọmọ à ń jọ ń rìn, àwa ò mọ ohun tán pé ó ṣe o.
Ìjọ tó wá sọ́dọ̀ àmọ̀ pé yẹn tí àbí àmọ̀ tí àmọ̀ kí lorúkọ ẹ̀ ṣá mọ̀ pé yẹn àbí àmọ̀ rí tí wọ́n ti advice ẹ̀, tí wọ́n lẹ̀ ti sọ̀rọ̀, àwa rò pé ó ṣiṣẹ́ mọ̀ pé àwọn èèyàn ti sọ̀rọ̀ pé ẹgbàgbé ó ti
Àmọ̀rí.
Àwa náà.
Bó ṣe ń ṣe lẹ ti máa mọ̀ pé kò tí ì tán lára pé ó sì fẹ́ bọ́, ó lè fẹ́ fara lọ wé àṣàmú ìgbọ́n ni.
Ó ga o.
Ìwọ tó yẹ pé wọ́n ti ń pọ́n ilé, ó fẹ́ lọ fara yílẹ̀.
Ó fara yílẹ̀, ó ti fara yílẹ̀ o, torí àwọn eléyìí wọn ò gbọ́n pa, àwọn ti gé wọn létí lọ o. Hey, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ara wa mo kàn fún wọn nọ́mbà rẹ̀ pé kó fi sínú gúrùpù ni.
Ẹ wò dùn, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ wò dùn, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí wọ́n ti ń wẹ̀ lẹ́ẹ̀kan báyìí.
Ẹ má gbọ́ tóbi dá mi lóhùn.
Wàhálà wà o, wàhálà be like bicycle.
Ẹ wò, ẹ má bínú sí mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo bá wọn pò ní wọ́n ní pé torí ẹ̀ sí níjẹ̀bú Òde, àwọn ò lè yá yín lówó.
Ṣé ẹ gbọ́?
Because wọ́n ní táwọn lè kó gèrè lọ bá ní ṣọ́ọ̀bù làwọn fẹ́.
Làwọn fẹ́.
Kò ń ṣe táwọn máa pè lórí aago.
Ẹ má bínú o, mo fẹ́ tọ̀n kínní.
Wọ́n ní pé ká ní ní ṣọ́ọ̀bù níjẹ̀bú Òde ń sìn àbí area Ogun State yẹn, tó yẹ pé àwọn kan máa wọ mọ́tò débẹ̀, àwọn máa gbowó lọ́wọ́ yín, òun làwọn lè kówó fún. Mo dẹ̀ try best mi.
Ṣé ẹ gbọ́?
Wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n dẹ̀ ṣàlàyé oríṣi.
Kò yẹ kí n play voice note woman torí kò sẹ̀mí. Wọ́n wá fún abẹ́ ń bú ọ̀gá wa. Àwọn ará wa wá wá fún wọn fún abẹ́ lẹ́sí. Wọ́n wá rò pé yàrá lòun fẹ́ lé èmi, yàrá ti ìgbádùn. Èmi tó bí èsì, èmi ti lójú tí. Èmi asá, èmi lọ. Mo ní ojú tì gan o. Ojú dẹ̀ mọ́ tì mí. Àmọ́ ẹ kéré náà láì kẹsàn pé gbà náà ẹ fẹ́ ṣe nǹkan tí ó dùn èmi kọ́dà yìí tó lè dùn mí. Torí èmi èdè ọkọ, èmi ò sì jalè.
Wọ́n ti gé alágbo létí lọ.
Tí èsì sọ fún Búkì pé kọjá mi lọ́wọ́, òun ló sọ fún mi fúnra rẹ̀ yí pé wọ́n ń yáwó lábẹ́òkúta, òun mú mi débẹ̀, mo dẹ̀ ṣàdúrà fún un.
Bó fẹ́ fi ṣe business.
First note tí play fún yín yìí, on 27 ni o, on 27 nínú oṣù kejì ni o, inú oṣù karùn-ún ní ìjà tó dé, nínú oṣù kẹrin níjà tó dé láàrin èmi àti Abe Búkì. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tó fàjà, ẹ̀gbọ́n tó fàjà. So nígbà tó sọ̀rọ̀ yẹn tán, ẹ̀ máa wo tí mo fi dá lóhùn.
Wọ́n ṣe ẹ̀ka lẹ́mọ̀ àkùṣe òní ẹ̀kọ́ rẹ̀ ra ọkọ̀.
Ṣé ti ẹ̀hún eléyìí ni mo fi dá lóhùn.
Ọmọ mi wá.
Ṣé ẹ gbọ́? Mo ní ẹgbọ́n mọ́ mi wá.
Ẹni wọ́n bínú sí bí ìgbà tẹ̀ ẹsẹ̀ ní ẹsẹ̀ nínà ìwọ wo lè fẹ́ ṣe fún mi?
Ṣé ẹ gbọ́?
Ah, orí lè fẹ́ ṣe fún mi o. Ó bá bọ́ sí ẹ̀mọ́ bínú mi ó ṣe dùn tó. Àwọn tí wọ́n ṣe lẹ́yìn náà ní tí wọ́n ti rí ni.
Ṣé ẹ gbọ́ tí mo wí? Abẹ́ òkèrè.
Bíntín.
Ìjọ Jímọ̀ ni mo máa ń dá owó yẹn padà.
Ó below.
Kọ́lọ̀ ìtàn fún mi ní sí 250 ni. Tó bá ti tún sọ pé ní kò fún mi ní 500. So mo ń dá padà. Àmọ́ gbà tó yẹ pé wọn ò mọ̀ mí tó tọ́, wọ́n rí bí wọ́n ṣe wí yẹn náà.
Ṣé ẹ gbọ́?
Ọ̀rọ̀ ni aláì kò dùn mí mọ́ mi ẹ̀sẹ̀.
Ṣé ẹ gbọ́?
Oríire lẹ wá fún mi.
Ṣé ẹ gbọ́? Tí èsì pé mi ò níṣẹ́ lọ́wọ́ bí abẹ́ ọyẹ́.
Tó o bá understand inú mi kò yọ.
Ẹ má bínú, ẹ̀yin ará TikTok. Ah, jẹ́ n tiẹ̀ hàn gé kinní mi tí ẹ ti bọ̀ ẹ́ pé kinní wà bíbá.
Ṣé ẹ gbọ́?
Oríire lẹ fi lọ mí.
Ṣé ẹ gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọ̀rọ̀ mi bínú o.
Ẹ̀sẹ̀ mi o.
Ẹ gbọ́ tí wọ́n
Aláìní ẹlẹ́dàá yín tó lọ́wọ́ kan mi o. Ẹ̀sẹ̀ mi.
Ìyẹn ló fẹ́.
Ìfẹ́ mọ iye tí wọ́n sọ pé ká máa mú wá lóṣooṣù tágbára mi ò ká. Kí wọ́n ní mọ́ 100 wá lóṣooṣù, wọ́n ní mọ́ 200 wá lóṣooṣù, kọ́lá kó ní mọ́ 300 wá lóṣooṣù, agbára mi ká. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ní ètò ìlú ààrẹ ń kójọ lọ́sẹ̀ kọ̀ọ̀kan. Wàláhì rọ́bìlì káwá.
Ẹ wo tí mo fi dá wúmà yẹn lóhùn. Ábẹ́ ìwọ tó lémi àtẹnìyẹn jà àjà àjà kẹsẹ̀ òun ló fàjà.
Alhamdulillah.
Òun kọ́ fàjà, ìkànnì abẹ́ ọmọ tó fàjà. Èèyàn búlì mí láàrin ọdún oṣù 3 mi ì dẹ̀ sọ̀rọ̀. Èmi náà wá ṣe tán pẹ̀lú rẹ̀. Ìwọ wá lèmi ṣe ń sọ̀rọ̀. Sẹ́mi ni mo wá fún ọ, èmi mo ṣe sóòfún ọ, yìí ṣe sóòfún ọ tó máa gbá ski eré ẹ̀ burú dànù. Lẹ́yìn ìgbà tí mo sọ̀rọ̀ ọ̀hún, ẹgbọ́n tí wúmà yẹn fi dá.
Ẹ ló mà ẹ ṣe, mo dúpẹ́ ìyá mi. Ojú wọn ti rí ni, ojú wọn ti rí. Kódà àwọn tí wọn sí nínú Ìjẹ̀bú Òde tó wà níbi Ṣàgámù, ibi Rẹ́mọ, Waterside.
Hey, you are welcome. Ẹ káàbọ̀ yàrá Facebook.
Wọ́n fojú wọn kan èèmọ̀. Ká tó wá sọ pé ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Inú mi dẹ̀ dùn pé ẹ understand.
Ṣé ẹgbẹ́ tí wà yìí wí? Ó nínú òun dùn pé mo understand òun. Olóò fẹ́ sọ̀rọ̀ fún mi, kò wá bọ́ sí mọ́, ìwà mọ̀ bọ́ ọjà torí kí ni? Èmi tí mo mọ Ọlọ́run, èmi tí mo mọ̀ yí pé kódà kí wáyé wá ṣèkà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Ìkà ábẹ́.
Ẹ understand. Ẹ ṣe màá lọ́rùn nígbà làákàyè yín. Ẹ ṣe ìyá mi, ẹ ṣe àtàjèrè lẹ́wọ́n máa tà lágbára Ọlọ́run, àtàjèrè ni tógo bá ń jẹ́ tọlọ́run.
Ọwọ́ alẹ́ Àmín.
Àtàjèrè ni.
Ẹ̀wọ̀n tí mo fi dá lọ́tún wá.
Ọlọ́mọ sí ẹ̀ka àwọn apá àgbègbè mà. Àwọn ọkọ mi kọ́ apá àtìgbà àwẹ̀ sẹ́yìn náà ń gbá àwẹ̀ mà.
Nígbà tí a sọ ọ̀rọ̀ owó òun tó tán sí nìyẹn, mo dẹ̀ sọ pé ó ṣeun, owó yẹn ti wá tán síbẹ̀. Ọwọ́ á di nínú àwẹ̀ sótìyé, ọwọ́ ara yẹn sí mi pé owó tóun fún mi sótìyé, ó ní owó tóun fún mi nígbà tí ọbẹ̀ olóòfẹ́ bùnmi lówó alájà wa ní rárá, wọ́n rí èsì alágbe kó fi rajà ni. Ó ní ó ti mo ti kọ́kọ́ play sóhun, mo ti kọ́kọ́ play tó fi ibi tó ti sọ bẹ́ẹ̀ sótìyé, ibi tó ti sọ bẹ́ẹ̀ nì.
Alájà Bukky Rahim ló ń bá yín sọ̀rọ̀.
Ìgbà tó kọ́kọ́ wá dọ̀ mí lélẹ́yìí.
Ọlọ́run yín náà. Alájà ìyá alágbòwà, ẹ pẹ̀lẹ́. Èmi ni Lizzy ń sọ pé mo fẹ́ fún yín lówó. Ó wá ní àpé kí n má fún yín lówó, pé kí n kúkú rajà lọ́wọ́.
Inú mi sì dùn, inú mi dùn, mo ṣàdúrà. Ó wá fún mi ní 50,000, ó tún wá send 20,000, ṣe 70,000. Ọwọ́ àdìbò bá wá òun àwọn èèyàn sí mi pé ó kọ́ wá gbọ́jà.
Hey, Adé.
Yìí sọ̀rọ̀ ní oṣù kọkànlá àbí ní oṣù kejìlá ní last year ní o.
Tayero, good evening.
Ọwọ́ ajá wá ní ìwá nínú àwẹ̀. Ìwọ gẹ́gẹ́ ò pè mí pé kéèyàn wá gbọ́jà lọ́wọ́ mẹ́nìkan wá pè mí.
Ẹ bá mi power tap ẹjọ́.
Mi wá mọ ó ní wọ́n ní kó gbogbo oyin 10, mo lóyin 10 tá a ní. Ọwọ́ adákọ rẹ̀, mo ní ẹ jẹ́ kí n pe mọ́mì ṣó ti yé. Mo wá bá a sọ̀rọ̀, ó ní mo wá bá a sọ̀rọ̀ sèmi tó sọ pé mò ń bá ajá nìyẹn. Ábẹ́ ò tí ì mọ ẹni tí ń jẹ́ Búkí.
Ọlọ́mọ sí ẹ̀ka àwọn apá àgbègbè mà. Àwọn ọkọ mi kọ́ apá àtìgbà àwẹ̀ sẹ́yìn náà ń gbá àwẹ̀ mà. Ọlọ́run ní sáàmù wa. So daddy kan pè mí ní ìsìn, wọn láwọn àbúrò yín wípé ẹni kí n bá wọn kí n bá yín fi oyin 10 rán ó ti yé báyẹn. Mi ìmọ̀ pé oyin 10 lẹ sọ, mo ṣe bí ẹni ọṣẹ àti oyin. So mo á ní kí n confirm lọ́dọ̀ yín kó tó di pé mo bá wọn sọ̀rọ̀. Wọ́n ní gòyìn 10 náà ni báyìí. Amẹ́ríkà.
So mo wá sọ bẹ́ẹ̀ fún un láàrin jọ́ kẹta, woman yóò dá mi lóhùn, kò dáhùn message mi, kò mọ tó fẹ́ wí. Ọwọ́ adijọ́ kẹta, mo tún wá tún fún lómi òní.
Àti oyin lẹ́sọ. Wàhálà àlékún náà sí ìyá àjọ mi, ìyá àjọ tiwantiwa onígbàjẹ́ lànàbí lọ́dọ̀ lọ́wọ́ gbélé kọ́mà àwọn àbúrò mi kọ́ sí ọ̀nà.
Pọ́n wọlé ni.
Mo bá yín sọ̀rọ̀ láti àná, ẹ̀ reply mi. Mi ìmọ̀ bọ́yá ṣẹ́ lórí ẹbí sí. Ọṣẹ àti oyin lẹ sọ pé ẹ fẹ́. Ẹ rẹ sọ pé oyin ìgò 10. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ ní ọṣẹ yẹn ike ọ̀dà kan àti òkú.
So ọ ẹsẹ̀ wá reply mi, ọ wá reply mi ní ìjọ náà.
Hello, alágbòṣà wa ókè o.
Ẹgbẹ́ ẹni táwọn èso pé kí owó là fi ń já.
Mo sọ fún yín pé mo fẹ́ ra oyin ìgò 10, pé mo dẹ̀ fẹ́ ra ọṣẹ. Ṣùgbọ́n mo rí oyin ní bíi tó yẹ pé ìgò kan wá, ìgò ńlá náà tà fún mi ní 6,000.
Ọ̀dà.
Ìgò yẹn dẹ̀ tóbi dáadáa.
Àríkẹ́, Àríkẹ́.
Oyin 6,000, oyin 6,000 kẹ̀.
So kò sí problem tó yẹ pé Because bó ṣe sọ̀rọ̀ yìí sí, mo ti san 70,000 f'account yìí.
Níbo ló Ó bá wọ yàrá fún àmọ́ sí.
Mo kàn san 50,000 kan, mo lè san 20,000.
Ṣé gbọ́?
Ó jẹ́ 70,000.
Èló lẹ gbọ́ pọ́ dáhùn? Ọjọ́ 70,000.
70,000.
Ọjọ́ 70,000.
Ẹ lè fi 50,000 fún mi lọ́ṣẹ.
Ok.
Kẹ̀dẹ̀ fi 20,000 fún mi ní Oyin.
Oyin. Mo wá sí ọṣẹ fún ọṣẹ tí ń ta 25,000. Mo wá fún ní méjì. Mo wá fún ní oyin tí ń ta ní 8,000. Mo wá fún ní mẹ́ta. Ẹ̀yìn ìgbà náà ni mo wá fi 10,500 ni mo fi send ẹ̀. Ọmọ tó bá mi gbé ọjà lọ, 3,000 ni mo fún un. Mo wá fi seven five, 10,000 wọn láwọn gbà, seven five ni mo fi send ẹ̀ dẹ́kọ̀. Èmi ni mo sọ o, torí gbà tọ́rẹ̀ mi ó bù mí lówó, ó bù mí 20,000. Gbà tọ́rẹ̀ tó búlọ́sà mi gbádùn, gbogbo ìbẹ̀rẹ̀ oṣù yìí mi gbádùn. Ẹyọ kan náà ni kò mú wá tó ti yé. Oyin ni mo lọ rà ní gàáyì. Mo ra oyin yìí ní 665. Gàá ni mo ti lọ rà á, 665 ni mo rà á. Ó ní oyin original gidi ni. 665 ni mo fi owó mi rà á. Ẹjọ́ tí bá wá ta oyin yìí ní 8,000, ṣé wọ́n jáyọ̀ pa? Ṣé tí bá rà ní Òṣogbo tí mo ti ra oyin 7,000 ní tẹ́ bá oyin number one, tí bá gba wáyé tẹ́ bá ti oyin kẹjá mi. Gàá ni mo lọ.
Ẹ̀yin ará Òṣogbo, ó ti sá lọ. Àwọn ará Òṣogbo ti sọ̀kalẹ̀.
Mẹ́ta mo fún lọ́sẹ̀ yẹn, mo dẹ̀ fowó send ẹ̀. Àmọ́ tòun náà ti sọ̀rọ̀ fún mi rí, èmi náà wá fi owó tèmi náà kún sẹ́mi ṣe, èmi náà dá padà mí ìdẹ́ bá jà sí i. Nígbà tó sọ̀rọ̀ ọ̀hún tán, ẹ wo tí mo fi dá lóhùn.
Sọ pé oyin tẹ́ni wọ́n mi ní máa ṣe wéèyàn báyìí, wàláì ń ṣe wéèyàn báyìí. Wàhálà ló kù máa sí ìyá àjọ mi, ìyá àjọ tiwantiwa onígbàjọ Ìgbélé kọ́mà àwọn àbúrò mi kọ́ sí èsì wọn.
Ìmọ̀ sáyé mọ̀ kí ni.
Mo bá yín sọ̀rọ̀ láti àná ẹ̀.
Tó bá ṣe máa wá ẹ lóye alágbòṣà wa ókè o.
Wọ́n mi ní máa ṣe wéèyàn báyìí, wàláì ń ṣe wéèyàn báyìí. Kọ́dà kẹ́ má dà sí mi tẹ́ni báyìí fi kán ẹ̀ máa fi hàn chocolate kì í wá sí owó yín. Mo ń béèrè, wọ́n mọ̀ pé 70,000 lówó tẹ send sí mi.
Ṣẹ́gbọ́n ábẹ́ ìwọ nu ọlọ́ọ̀nù bó ti parọ́ ọmọ mi sí àgbákò fún ọ, èmi rẹ máa mú kalẹ̀ àbọ̀ sí èrè.
Ọ̀sẹ̀ àtúnyẹ lẹ sọ bẹ́ẹ̀ sì wá sọ pé oyin tẹ́ni kínní yìí, oyin ìgò 10, mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ yín náà, gbọ́dọ̀ béèrè.
Àbí?
Ní o kí n ṣe problem. Ṣé kí wọ́n ọ̀sẹ̀ yìí tó bá ń ṣe bá a ṣe sọ ni, àbí kí n pack ẹ̀ ní odidi bẹ́ẹ̀ kí n gbé rán ni sí yín?
Ṣé ń gbọ́?
Àbí kí n bá yín gún?
Pápá ni mo sọjà rẹ̀ nínú àwẹ̀.
Kí n bá yín gún.
Èmi mo kún fúnra mi.
Ní sí màá rẹ gbogbo nǹkan tí màá ti fi sí, màá fi sí, àdé bá yín gún, bá yín pack ẹ̀ tó máa wà òkè.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Èmi ò ní tí n bá ní nǹkan tí mo lè fún yín tí mo lè fi kún gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe jẹ́ ìyá dáadáa sí o.
Ṣé gbọ́?
Mi ì gbọ́dọ̀ tún fọ̀ háǹdì yín.
Ṣé gbọ́?
Mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ dábẹ́ o, ọmọ jẹ.
Ẹ bá mi ṣe bá a ṣe sọ wípé tó máa jẹ́ kára mi máa dán ni mo fẹ́. Ẹ ṣeun.
Máa ṣe rẹ máa ṣe máa ṣe máa ṣe mọ́mí wa ẹ̀ pọ̀ fún wa kò sọ̀rọ̀.
Ábẹ̀ wálé ní bàjá.
Pẹ̀lú òkú lọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀ máa tángọ̀.
Inú àwẹ̀ là ń sọ gbogbo ọ̀rọ̀ yìí o. Inú oṣù kínní ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. Inú oṣù kínní iná ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó kó onú búkú tí mo pè é. Tó sọ fún mi wípé wọ́n ṣẹ̀ òun ni. Tí mo ní kó má bínú, mo dé bí ẹgbẹ́ sẹ́kúrú èmi náà lọ́ọ̀ láyìn. Mo ní mi sí ríro. Ọwọ́ sọ fún mi wípé tóun bá mọ̀ mí kí ó tó dìgbà náà ni. Òun ò mú mi lọ ìlú àwọn òun lọ ìbá mi yáwó. Èmi ò kò lè sọ bí tí mo sọ pé gbà náà. Ẹ dákun ẹ wálé mi.
Ó ga o.
Ẹ sọ mo yáwó ń yáwó kìíní kò dùn mí. Nàìjíríà mo wà
As a business person now, of course.
Kò dùn mí.
Kò sí nǹkan tó wọ́n bá dùn.
Wọ́n lè wá yáwó kọ́ ọmọ fọ̀gbẹ́ mọ́nà.
Wàláì tí màá ti ń ṣe lọ́la, ìbò tí màá fi ṣe ni màá máa sún yín báyìí, màá máa sún bí màá ṣe rẹ máa ṣe máa ṣe máa ṣe sọ náà nù tẹ́lẹ̀, máa ṣe sọ náà nìyẹn gbé ló dẹ̀ wà ńlẹ̀, òyìnbó òun náà wà ńlẹ̀. Ẹni bá yín kó mẹ́ta, kò sí wàhálà, kò sí wàhálà, ẹni tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ṣé gbọ́? Ẹ orí ṣe credit Inú ẹ̀yẹ ní dààmú gbogbo yín, mo kí o, thank you.
ẹ fowó yín sí mi lọ́wọ́. Màá disappoint yín, Ọlọ́run ní jẹ́ kàkà kí n disappoint yín, màá tún ṣe dáadáa fún yín.
Ṣé gbọ́?
Pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run, ó dúpẹ́, mo mórè o.
Ṣé gbọ́?
So much.
Èmi máa dúpẹ́ gan. Èmi máa dúpẹ́ gan. Èmi máa dúpẹ́ lọ́wọ́ èèyàn gan.
Don't worry, I'm coming to patronize you, ìyá alágbo.
Sí màá tún fi àwọn kan hàn yín tẹ́ ẹ pé lẹ́yìn ìjọba.
Ẹlẹ́lẹ́jà ẹlẹ́lẹ́ bó ṣe máa ń sọ yẹn ló máa ń fọ́ ní sí.
Ẹlẹ́lẹ́.
Ó ní à àṣé máa dóko kúlẹ̀ yìí náà, ẹ wá fẹ́ wá ṣe lẹ́lẹ́jà.
A ní orí ẹ ti burú.
Orí ẹ ti burú.
Ajẹ́lẹ́lẹ́lẹ́ jà èmi. Mo ti ń dúró, mo ń wò pé ah, ìjọ tẹ́ni yìí máa kọlù mí báyìí, mo máa déyín mọ́ lọ́rùn ni. Mo déyín mọ́ lọ́rùn ni. Mo ní mo fẹ́ rẹ́rìn yóò láàárọ̀.
Wèrè tún lọ wọṣọ ibi tí èyí mẹ́jọ, ó tún lọ wọṣọ, ó tún wé gèlè sí.
Ìró àti bùbá ló fi ṣe ṣóò ìyá, ìró àti bùbá ló fi ṣe ṣóò ìyá dọ́là.
Wèrè.
Ó ló fi ṣe òun láti 2021 tó rẹ̀ ló fi ṣe bẹ́ẹ̀ yẹn fún un. Òun ní receipt ẹ̀ lọ́wọ́. Wọn ní tí ọmọ kékeré yìí náà ti wá wọ fracas ẹ̀wọ̀n, kí ló gbójúlé?
Ah, kí ni? Mi ò rí irú ẹ̀ rí láyé mi.
Kí lè gbójú ẹbí ọmọ kan tó máa ń gbójúlé.
Ah, kò yé mi o.
I don't have strength. You people are trying. Mi ò ayé mi ò tó, mi ò ní wàhálà, gbogbo wàhálà yìí o. Ah, kò ṣe pé ẹ mọ̀ ọ́ sọ̀rọ̀, kò ṣe pé ẹ ní knowledge, kò ṣe pé ẹ ní knowledge. Tí èyí mi bẹ̀ aláṣọ bá sọ̀rọ̀ báyìí, wàá mọ̀ pé ó máa ní knowledge. Gbogbo àwọn knowledge yẹn náà ló fi ń beat yín because she's thinking ahead of you guys.
She's way far ahead of you.
Ẹni fídíò tó kọ́ lẹ́rìn ibi tó ti sọ pé tí èyí mẹ́jọ ti lọ aṣọ, òun náà wà ló ń tí èyí mẹ́jọ jẹ lọ́wọ́ máa gbó mẹ́ta ẹ̀ tí ẹ mọ́ kí ní ikúrú.
Ẹ jẹ́ ká play, ẹ jẹ́ ká play ìyá alágbo, ẹ jẹ́ ká gbọ́. Mo ń gbádùn ìyá alágbo bó ṣe ń fi kanra wọn.
Ẹ máa gbé ìyá alágbọ̀n, mi ò fẹ́.
Déètì ní on 27 inú oṣù.
Abe.
Ẹ.
Ẹ ti mọ̀ yín pé ó wà bitter.
Fún kí ni?
Mọ̀ pé bó ṣe máa rí nì.
Kí ló ń bitter fún? Ṣé bá a sọ?